Ọ̀pọ̀lọpọ̀ ló ti sanwó wọn. Àǹfààní ìsọdíẹ̀díẹ̀ wà fẹ́nikẹ́ni tí ò bá ti rówó ẹ̀ lódìdí. Kílẹ̀kùn iye èèyàn tá a kó lọ sáájì 2024 tó tì. Ẹ má wàá fọ̀rọ̀ játa àmọ́ ẹgbẹ́ apá báyìí máa bọ̀ wá sílé iṣẹ́ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Hajj Camp, Olódó, Ìbàdàn. Tó bá sì jẹ́ ní akéde ìpínlẹ̀ Ọ̀yọ́ ló bá yá sí lẹ́sẹ̀. Ọ́fíìsì alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ wà ní former Producers Assembly nínú ọgbà ilé akéde oríta Basọ̀rún, Ìbàdàn. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ tètè máa pè 09040448451, 09040448451. Ìrìn àjò Hajj 2024 pẹ̀lú àjọ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, ìrọ̀rùn ló máa bá dé. Èyí tí ní là. Olùkéde, Ọ̀yọ́ State Muslim Pilgrims Welfare Board.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل ما نشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه فمن كان من ربي فإنك ربه ومن كان من مولاه فإنك مولاه فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى
أنزل المن والسلوى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akira ní kíkí Islam kí asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
À ń fi àsìkò yìí kíra wa káàbọ̀ sórí ètò wa Albasira, èyí tó máa ń dé sí etí gbọ́ wa láti iléeṣẹ́ rédíò Solutions FM 93.9 ní Àwẹ̀ní House ní Òkè Àdùnbí. Ètò náà ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Àwọn sáàsù wa tó máa ń dá lẹ́kọ̀ọ́ Ọlọ́run wọn ti wà níbí gẹ́gẹ́ bí ìṣe wọn. Ara gbogbo wa bí a ti máa ń wí ní gbogbo ìgbà fún wa yìí pé ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni wọ́n ń pè é lè. Ẹ jẹ́ kí á mú nǹkan kọ̀wé wa sítòsí. Ẹni tó bá dẹ̀ fẹ́ ríkọ́dù kó lè máa tún gbọ́, ẹ jẹ́ ká múra lẹ̀. Ọlọ́run yóò san gba lẹ́sùn lóore. Àwọn sáàsù wa tó tún mọ́ bá a sọ̀rọ̀ lálẹ́ yìí, àwọn náà ní sáàsù wa Suleiman Boni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Kọ́lọ̀ ń jẹ́ kí á rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناجى منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, atọ́rọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráàlú àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ́lẹ̀ ojú pọ̀nà tí ànábì wa sallallahu alaihi wasallam tó filẹ̀ títí ó fi di ọjọ́ gbẹ̀dẹ̀ alkiyama. Allahumma amin. Akíra wa ní kíkí ti Islam yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
À ń fi àánú Ọlọ́run àfi ń bẹ lọ́run. Àwọn tí Ọlọ́run lò ń sábà bí bá a ṣe ń gbọ́ wa báyìí, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú o. Àlékún àánú wọ Ọlọ́run òní wọ́n ń béèrè, Ọlọ́run bá ní ṣàlékún àánú rẹ̀ lórí wọn. Wọlé àkàkà ọ̀sọ́ Ọlọ́run, wọlé agbóhùn la ilaha illallah. Bákan náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa káàkiri ogun tí ẹ ti ń gbọ́ wa, àtẹ̀yin tẹ̀ ń wò wá káàkiri ogun tí ẹ ti ń wò wá, Ọlọ́run tí ó fi ìfẹ́ so wá pọ̀ látàrí tọ́lọ́run balẹ̀kọ́lá, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run, Àlékún dáadáa kọ́lọ́n kó sífẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Gbogbo wa jẹ́ ká báyọ̀ nù wọ Ọlọ́run pàdé.
Àmín.
Tábà tó pàdé lálẹ́ kíámà, Ọlọ́run kó ṣe wá lọ́mọ àlìjẹ́nà, má ṣe wá lọ́mọ náà, kó wá gbantá bá ṣe lọ́wọ́ wa. Wọlé àdàkàn sọ Ọlọ́run. Iléeṣẹ́ Solution FM má jẹ́ kó jóná.
Àmín.
Gbogbo àwọn tí Ọlọ́run ní kí wọ́n máa rí tọ́rọ́kọ́bọ̀ kan níbẹ̀, Ọlọ́run balẹ̀ kọ́ lábáni fi àlùbáríkà tó pọ̀ sí ìlú Ìbàdàn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín. Àmín.
Gbogbo olùpátá Ọlọ́run bá ní tún ṣe. Wọlé àdàkàn sọ Ọlọ́run. Ìfọ̀kànbalẹ̀ má yọkù nínú gbèsè ayé nìkọ̀ọ̀kan wa. La haula wala quwwata illa billahi lazim. Ní ìjẹjọ à ń sọ̀rọ̀ nípa èrè ọmọ àti Oúnjẹ, èrè ọmọ àti ọrọ̀ ọmọ.
Oúnjẹ ọmọ. Ọ̀rọ̀ ọmọ, yes.
So èrè ọmọ àti ọrọ̀ ọmọ òun là ń sọ̀rọ̀ lé lórí. Táwa ń sọ àwọn ojúṣe fún òbí tó fẹ́ jèrè ọmọ, ẹni tó fẹ́ jèrè ọmọ, àwọn ojúṣe tí yóò ṣe, ojúṣe òbí tí yóò jèrè ọmọ, ó ní nǹkan tí à ń ṣàlàyé lọ fún wa tẹ́lẹ̀ ní ìjẹjọ. So bí ìdìnnìlà lónìí àti ìkó lórí rẹ̀, ibi tá a bá dé náà ni pé tó bá dijọ́ súná, ìyẹn ò ní ìjọ keje, a ti ṣàlàyé bá a ti ka ọjọ́ pé èyí tí àwọn èèyàn sọ fún wa pé àìsíjọ́ bíi owó àbí ká má kájọ́ tá a bá bí ọmọ mọ́, a sọ fún wa pé ìyẹn ò lọ. So tí bá àwọn ojúṣe tí a ṣe níjọ́ keje ni làwa fẹ́ mú ẹnu bà báyìí bí idhnillahi ta'ala. Ìjọ́ keje, ànábì sọ yìí pé yu'aqqu anil mawlud wa yuhlaqu wa yusamma yawma sabi'ihi.
Sallallahu alaihi wasallam.
Nǹkan mẹ́ta lànàbì kọ́kọ́ kó papọ̀ fún wa. Ó ní a sọ orúkọ ọmọ, ẹ̀tọ́ ọjọ́ keje nu o, a fún ọmọ yẹn lórúkọ. Bóyá mìíràn la fẹ́ sọ ni o, bí kìnìún kan ni o, a wò kọ́ tá a fẹ́ sọ, a fún lóko níjọ́ wo? Níjọ́ keje. A dẹ̀ ti sọ ọ̀rọ̀ nípa sọ bá ti kájọ́ ní ìjẹjọ́, àbá mẹ́nubà àmẹ́nubà ẹ̀jẹ̀ akọ́ clear eléyàn.
Bẹ́ẹ̀ni.
So ìyẹn máa ń dá wà láàlẹ̀ ike ẹ, àwọn kan níjọ́ méje ni, àwọn kan níjọ́ mẹ́jọ ni. Rárá, inú ṣẹ̀ríà Islam, tá a bá bí máa ń jọ Monday, níjọ́ súná rẹ̀ ọ̀bọ̀ ọjọ́ Sunday, torí pé Monday yẹn ọmọ yẹn ti tọ́ ọjọ́ Monday yẹn wò. Monday ó dé ní, Tuesday ó di méjì,
Wednesday.
Wednesday ó di mẹ́ta, Thursday ó di mẹ́rin, Friday ó di márùn, Saturday ó di mẹ́fà, Sunday tó bá ti jọ Sunday oníjọ́ keje.
Thursday. Friday.
Ìyìn tí Islam sọnù kì í ṣe pé àwọn ọ̀dọ́ alùsùnà ẹ̀ àbáwọn ọ̀dọ́ wọ́n gbé kí ó tuntun dé rárá. Ṣé ara àwọn bàbá wa, ìyìn tí wọ́n sọ ni pé ìjọ tá a bá bímọ ká mọ́ kájọ́ náà mọ́, ká ṣe wà bẹ̀rẹ̀ kíkà rẹ̀ ìjọ kejì. Àwọn náà dá kọjọ́ mẹ́jọ bọ̀tí wọ́n tó wá fẹ́ tẹ̀lé àwọn bàbá ọ̀rá ẹ̀ ti tẹ̀lé wọn, ṣùgbọ́n àbòsí ńlá ni kọ́ wá jẹ pé déètì ìjọ ńlọ́wọ́ àmọ́ fi pe ọmọ ńlọ́mọ kọ́lẹ̀ fún, torí pé wọ́n ní ọ̀pájọ́ náà rẹ̀ fẹ̀kẹ́ mújọ́ kejì kà ó mú kà, wọ́n sì ní ọ̀pájọ́ náà rẹ̀ ọ̀mọ̀dé tó fi ń ṣejọ́ mẹ́jọ gan. Wọ́n ní tí ẹ bá bí ń bá bí aago bíi 4 káwá pàjọ́ náà rẹ̀, rárá kọ̀ lọ nínú ṣẹ̀ríà. Ṣẹ́rí tóòrùn bá sì ti wọ̀, ọ̀dà ń pa àtàlàyé rẹ̀ ń jẹjọ, tóòrùn bá ti wọ̀ àti bọ́ ọjọ́ kejì nínú ṣẹ̀ríà. Tóòrùn bá ti lè wọ̀, irú ní ìsìn bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ọmọ tí ẹ ń bá bí lónìí ní ìsìn, wọn ò bí jọ Sunday o, àti wà ń jọ Monday nínú ṣẹ̀ríà Islam. Irú ọmọ yẹn ìjọ Sunday ni àkíkọ rẹ̀ ọ̀jẹ̀, níjọ́ súná ọmọ rẹ̀ ọ̀jẹ̀. Ṣé àwọn kẹ́ tí ò bá mọ̀ nǹkan mọ̀ ká ṣebí Sunday náà wọ́n bí, kódà láago 8 alẹ́ ní wọ́n bí. So eléyàn ò sí nínú ọjọ́ Sunday mọ́, ó ti bọ́ sọ́jọ́ Monday. Òru la kọ́kọ́ máa ń kàn ká tó, òru la lò ká tó lo ọ̀sán ọjọ́ náà. So Islam wá níjọ́ keje yẹn, kódà gbogbo àdúrà táwọn àbá máa ń kà yóò lágbo wáyé sáà yá ọmọ sáábì yí ìjọ́ keje náà wọ́n ń dákọ táyà ọmọ ṣe ámìhùn, kì í ṣàdúrà wọ́n ń ṣe. Wọ́n kàn sọ pé yìí máa ná akórajọ lítẹ́símì àti asàlì mọ́lúdì alá sunati rasulillahi sallallahu alaihi wasallama wàtí bá ha lè kọ́ọ̀lì yìí aleyhi salatu wa salama yohaku anili mọ́lúdì. Gbogbo tí a ń sọ, wọ́n ń sọ̀rọ̀ ni pé bá a ti kórajọ lónìí o, à ń tẹ̀lé súnà nàbí ni o, ẹ̀ tó ní pé ká máa sọ́kọ ọmọ, ká fárí rẹ̀, ká pẹran súnà níjọ́ keje. So ìwọ sì ń ṣe àmín àmín tó jẹ́ bá àti ń gbọ́ adijọ́ náà. Àwa ní àwọn wọ̀ àkọ́kọ́ lọ́rọ̀ orúkọ asọ́nìjẹjọ, orúkọ tó dáa. Anabi sallallahu alayhi wa sallam ó ní tasammau bi asma'i al-anbiya, Ó kọ àwọn ànábì Ọlọ́run ẹ sọ. Wa abul asma ilallah Abdullahi wa Abdulrahman. Ànábì ní ó kọ tó dáa jù tọ́lọ́run nífẹ̀ẹ́ sí jù òní bí Abdullahi, Abdulrahman, gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú orúkọ Ọlọ́run tá a fi sọ pé ẹrú ọba tí ó ń jẹ́ báyìí, ẹrú ọba tí ń jẹ́ báyìí, àwọn orúkọ tó dáa. Ànábì sọ fún wa pé innakum tud'auna yawmal qiyamah bi asma'ikum wa asma'i abaikum fa ahsinu asma'akum. Ànábì ní orúkọ yín ni wọ́n máa fi pè yín tó ti yé báyìí níjọba rẹ̀ kíámà. Ó kọ àwọn bàbá yín, gbogbo àwọn tí wọ́n sọ kẹ́ ó kọ ìyá wọn ni wọ́n ó kọ ìyá kálukú wọ́n fi máa pè lálẹ́ kíámà. Rọ́ọ̀nù ànábì ọ̀sọ́ bá wọn o, ó kọ bàbá yín ni wọ́n fi máa pè yín lálẹ́ kíámà. Ànábì wa ní ẹjọ́ kọ tó dáa, má jẹ́ forí fọ́gò jẹ́ǹgẹ̀ tiẹ̀ lẹ̀. So gbogbo àwọn okọ̀ búba, okọ̀ tó bá dáa, èèyàn wá lè change orúkọ. Ẹ̀rí pa aṣọ àwọn òtún mọ́kọ kan jẹjọ òkú àtàǹjọ kan ká má bínú. Ànábì báwọn èèyàn kan change orúkọ wọn. So nígbà wọn ká kí ló kọ tiẹ̀, ó ní Huzin, ìbànújẹ́, ìbànújẹ́ bíi bó ó kọ tí àbá ti yá sọnù, ànábì bá change ẹ̀ sí nǹkan mi. Ẹlòmíì líle koko, ànábì bá change ẹ̀ sí sáálù. So àti bẹ́ẹ̀ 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 lọ. Èèyàn lè bá yẹn change orúkọ tẹ́ ẹ bá rí pé ó kọ ọ̀dà ẹ̀ nídìí kẹ́ ẹ pẹran súnà mi, kò nídìí ẹran súnà mi pé kí lọ́ọ́ máa jẹ́ àákàsọ́ ló kọ mi. So eléyìí bá ìwọ alákọ̀ọ́kọ́ níjọ́ keje fóbì tó fẹ́ jèrè ọmọ kọ́wọ́ ọkọ̀ tó bá dáa, torí pé àwọn àfẹ́sìn wọ́n jẹ́ kó yá pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yapa ọ wá láti ibi ó kọ búkú tẹ́lómi ń jẹ́. Ààrẹ nìkan ẹlòmíì ó tún wá jẹ́ ó kọ lẹ́yìn ó kọ súná rẹ̀, wọ́n á fún ní ìnagijẹ. Ìnagijẹ tí wọ́n fún ìnagijẹ ẹbú ni, bí kò máa ní pé ọmọ wọlé yẹ ẹ̀bọ ẹkún. Ìkan bẹ́ẹ̀ ń bá nàgbà kan, ó ní ó kọ òun ọ̀tá Ọlọ́run. Ṣe kí ẹ̀mọ̀ kí òun sì lórí láyà, so ẹ̀kún lọ́tọ̀ Ọlọ́run. So ẹlòmíràn lè ní kí ló kọ òun, ó ní ní wèrè Ọlọ́run. So ẹ̀yin náà gbọ́ kí ẹ̀ pé rẹ̀ ń wèrè Ọlọ́run. Ọ̀nà wo lọ fẹ́ gbà fi tú? Ọ̀nà wo lọ fẹ́ gbà fi sọ pé ṣùgbọ́n lu yìí tó ń ti bẹ́ẹ̀ àwọn èèyàn kó sì tún máa tẹ̀lé. Ẹlòmíì lè ní kó ṣàdúrà fún ṣé wèrè Ọlọ́run, ṣé wèrè Ọlọ́run, ṣé wèrè Ọlọ́run, kó ṣàdúrà fún wọn, àmọ́ fi wíbarò gbéyàn káàkiri. So kí wọ́n máa fi wíbarò gbéyàn káàkiri láyé tá a wà yìí, ní 24th century tá a wà yìí, ó lè díẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì ó ní nínú ìwọ ọjọ́ keje àti wo kọ́tọ́ dáa tá a fẹ́ sọ mọ́, ó ní ká pa ẹran súná. Ẹran súná, Islam ó sọ fún wa pé ìwọ òbí lórí ọmọ ní kó pa ẹran súná. Àkíyèsí pàtàkì kẹwàá ń bì, ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn wọn ò bímọ, wọn sọ yìí pé kò ságbára pẹ̀lú bí ìlú ṣe rí, àwọn ọ̀dàjọ́ sí ni. Wọ́n wà dájọ́ sí súná ọmọ wọn, ò dẹ̀ ní pẹran súná ọmọ. Níjọ́ tó bá wà dájọ́ sí, bóyá 40 days lọ́dá ní oṣù 2 ni, wọ́n wá lè pa màálù mẹ́rin. So wọ́n ní àwọn fẹ́ jẹ́ kí ayé ọgbọ́ kọ́run ọmọ ó tí ì pẹran súná ọmọ, ọba àpá màálù 1 million. Ntí Islam gbé wá lẹ́ran súná ọmọ gan níwọ̀ ọjọ́ keje yẹn gangan, kì í ṣe kẹ́ ẹ lọ gba fíìdì nípa ẹ̀ ń ṣe súná ọmọ. Ntí Islam sọ fún wa ni pé ẹran méjì fọkùnrin tó jẹ́ ewúrẹ́ tàbí mísòro tàbágbò, òun náà ni o ọ̀tẹ̀ o, tàbí olùkọ́ tá à ń sìn lé gbogbo ẹ̀ 30,000 parí ẹ̀. Tó o bá lágbára méjì, Islam pàmìtì ẹyọkan tọ́lá nàbí gan ọ padà pa ẹyọkan fún Hasan, kì í ṣe méjì, ṣùgbọ́n ní pé méjì bọ̀tí ńgbà agbára tó bá wà, Islam ọ̀la nǹkan tó o bá lágbára bọ̀ ọlọ́run má jẹ gbèsè. Ìwọ ọjọ́ náà, ìwọ ọjọ́ súná ọmọ gángan, kì í ṣe mo fẹ́ súnmọ́ pọ̀ ẹ̀yìn rárá. Ìwọ ọjọ́ súná ọmọ òun náà ní kí ni o, òun ní ẹran ọjọ́ súná, ẹran àkíkọ́ kápá tágbára rẹ ọba gbé kọ́ ròlùbọ́, kọ́ ra ata, kọ́ ra gbogbo ẹ̀ tọ́jà pé ntọ́kọ́ ọmọ ni kọ́ hán tútù, ó ti pé ìwọ ọmọ fún un. Ṣùgbọ́n tágbára rẹ bá gbé gbogbo bó bá ṣe rọ̀ ọ́ lọ́rùn tí ó fi rọ̀ àwọn tó o fẹ́ fún jẹ lọ́rùn tó fi lè mú un débẹ̀, Islam ọ̀tàkù. Tọ́ra ara àwọn kan tí wọ́n dìde, àwọn olódi ìmánì, wọn ò ní ànábì ọ̀sọ́ yìí pé ká ṣe àtàsí ẹran súná ọmọ ọkàn ní ká pẹran ni. Ṣé ọ̀rọ̀ yìí pé ànábì wa àwọn òmùgọ̀ lọ́lọ́run rán sí kan, ọmọ káwọn ọ̀jọ̀gbọ́n lọ́lọ́run rán sí, Ó ní apẹran súná wọn, yóò tó àmọ́ ṣàlàyé kọ́ pé tó bá pa ó, ó kún ni o, tó bá kún ó wàá sún ẹni, tó bá ṣe báyìí ó wàá rata sí, ó wàá repo sí. Ọlọ́mọdé àfẹ́dìdìrín yàwó kéèyàn ò pé ìyàwó rẹ̀ pé ìyá alágbájá bá ń dáná, ebi ń pa mí. Ìyàwó adáná tán, ó fó jẹ́lẹ̀ sórí stóòfù àbórí gáàsì. Ọba ń gbóúnjẹ wá ni. Ó ní ẹ sọ pé kí n bù ú. So nǹkan yẹ kéèyàn ti mọ̀ pé òun fowó jóná. So tí wọ́n sì máa sọ fún pé tó bá ti á da tán o, ó wá mú pléètì, ó wá bù bẹ́ẹ̀, ó wá mú síbí, ó wá bomi sí, ó wá sáàfù mi. So ìwà jẹ́ tí máa jẹ tán, ìwà ṣe wọ́. So ẹ wọ́n ọ̀hún expect kánà bí ọmọ ṣàlàyé pé ẹ pẹran o, ẹ wá ti á pẹran, ẹ wì, ẹ gé, ẹ sè. Ṣé wọ́n máa ń dẹran nù ni? Rárá o. Tó ti báyìí, wọ́n ì dẹran nù, á jẹ náà ni. So ìyẹn ni ntí ànábì sallallahu alaihi wasallam tó ṣàlàyé ipe ká pa ẹran súnú ọmọ, ká sì ṣètò rẹ̀. Ẹran yẹn wá ní ẹran tí Islam ní àpá. A sọ wa pé tó bá fẹ́ pa méjì, méjèèjì yẹn gbọ́dọ̀ tóra wọn, ṣàtánì mùkáfí àtánì. Tó bá sì jẹ́ pé ẹyọkan ni, kó jẹ́ ẹyọkan tó dáa. Ìwọ ẹlẹ́ẹ̀kejì ń jọ ìjọ keje nu. Bákan náà, èyí tọ́kàn òun ni ká fá orí ọmọ. Tó bá jọkùn, ọ̀ranyàn ni. Tó bá jóbìn, kì í sọ̀ranyàn, tó bá wù ọ́ ni. So tó bá jọkùn, ọ̀ranyàn ni. Tó bá jóbìn, kì í sọ̀ranyàn. Kì í sọ pé wọ́n ní irun orí ọmọ ẹ̀gbin ni o, ẹ kò gbọ́dọ̀ kàn yẹn lá, ẹ kò gbọ́dọ̀ kan kiri ká. Ìsìláàmù ọ̀sọ́ bá ń fún ọ. Pákéjì ilẹ̀ Yorùbá ni tó ti báyìí, ṣùgbọ́n dáàpọ̀ káfà iyún tóbìnrin. So àmọ́ kì í sọ̀rọ̀ ẹ̀yàn torí pé irun tẹ̀ ń wò ọ̀ṣọ́ ló jẹ́ fóbìnrin, ọ̀ṣọ́ ló jẹ́ fóbìnrin. So lẹ́yìn eléyìí, ní tí Ìsìláàmù ní ká ṣe ń jọ́ keje nu, ká fọmọ lóko, ká pẹran, ká sì fàrí rẹ̀. Ìwọ ọjọ́ 7 òònà ṣé wọ́n ti wá tán? Lẹ́yìn eléyìí, in tó kù ni nínú àwọn ojúṣe òbí lórí ọmọ téèyàn fẹ́ jèrè, òun náà ni èrèdọ́ òhù, kóbi ò fún ọmọ lọ́yàn, kó fún lọ́yàn. Ṣe rí bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ dìtà, ọ̀pọ̀lọpọ̀ jẹgi. Ó ní kíká fún ọmọ lọ́yàn ọ̀ranyàn òun ni fóbìnrin kó fún ọmọ lọ́yàn. Ìyẹn tó sì dáa jù, kó jẹ́ pé ìyá tó bímọ gangan òun ni kó fún un. Lónìí, àwọn àjọ UNICEF wọ́n ń pariwo pé ẹ fọmọ lọ́yàn, ẹ ṣe kinní kan. Àwa ni à ẹ má wulẹ̀ sọpájọ UNICEF ń pariwo. Kúránì ti sọ ọ́ lẹ̀, wọn ò tí ì discover tí wọ́n ń pè ní sáyẹ́ǹsì, pé wọ́n mọ̀ fún lóko kan tí ń jẹ́ sáyẹ́ǹsì, ká tó wá sọpájọ UNICEF tó ti sọ́lẹ̀ ní 1445 years ago. 1000 wọn náà wàá lọ wò tán. Nígbò ní sáyẹ́ǹsì tẹ́ ń sọ yìí, nígbò ní discover rẹ̀ tí wọ́n fún ní, nígbò lọ́dáyé ọmọjọ́ ni. Kùránì sì ti sọ̀kalẹ̀ ní 1000 ìjìrà 1445 làwà yìí, àbí 1445 years ago. Ṣùgbọ́n Kùránì ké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  ẹ̀ gbọ́. Àwọn àjọ UNICEF ni wọ́n sọ pé ẹ̀yàn fọmọláyàn, ẹ̀sìn gbá, ẹ̀sìn àgbo, ẹ̀kíní kan, nǹkan kan. Ṣe rí aburú méjì ní bẹ́ẹ̀ ń bi òbí tí ó bá fọmọ lọ́yàn dáadáa. Aburú aláwọ̀kọ́ ni pé o ti pọ̀ ọmọ yẹn sápá ayé. Aburú ẹlẹ́ẹ̀kejì ni pé o ti kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run. Illa an yasha Allah lọ́lọ́run lè fi mójú kò fún ọ. Yín sì mẹ́rin méjèèjì wá. Sẹ́ẹ̀rí Kùránì kọ́kọ́ sọ fún akin tó lọ bí ẹ̀rí méjèèjì yẹn pé ẹni tí ò fọmọ lọ́yàn dáadáa, ọ̀pọ̀ ọmọ lápá ayé ni. Ọlọ́run ní wálé wálé dáàtù, ẹ̀yin obìnrin tẹ́ máa ń bímọ, Ọlọ́run ní mo pè yín ní Suratul Baqara, yuridina awladahunna hawlaini kamilaini. Ọlọ́run ní ẹ máa fún ọmọ yín lọ́yàn, kì í ṣe kábàrù ìṣáwò ni, ẹ máa fún ọmọ yín lọ́yàn hawlaini kamilaini fódìdí ọdún 2 gbáko oníkẹ́fì máa fún lọ́yàn. Ẹ wá máa gbọ́ o. Sẹ́wọ̀n ké amúrù ni Ọlọ́run gbé wá lọ́rùn yẹn, ṣùgbọ́n nkẹ́kẹ́ ti sọ̀rọ̀ fà rẹ̀ kúrò níbi ojú tí ó fi jẹ́ pé kì í sọ̀rọ̀ yẹn mọ́.
Pé kọ́pọ́dún 2, Ọlọ́run wá ní limani àrọ́dà anyò tí mà rọ̀dọ́ àtà, fẹ́ni tó bá fẹ́ pè ní o, ẹni tó bá fẹ́ complete fífún lọ́yàn ọdún 2 ni. Ibẹ̀ yẹn láti mọ̀ pé kí ìsọ̀rọ̀ èèyàn kọjọ́ ọdún 2. Ẹnì pé tó lọ́wọ́ bá fi condition yẹn sí ajẹ́pọ́dún 2 lọ gbọ́dọ̀ jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run wá ní fẹ́ni tó bá fẹ́ pè ní o. Ńgbọ́ lọ́wọ́ aṣọ báwọn, Ọlọ́run wá ní èèyàn ọkùnrin, mo fẹ́ pè yín lákèésí o. Wá Ọlọ́run sọ tóbi ń bẹ̀ ọ́n, torí pé àtọkùn àtóbi ńlá àjọ tọ́jú ọmọ. Ọlọ́run ní ẹ̀yin ẹ máa fọmọ lọ́yàn tí yín, ẹ̀yin òbe. Wá lálùmọ̀ olórí làwọn orísìkò hunna wà kí síwájú hunna bil ma'ruf. Ìwọ ọkọ wá máa tọ́jú ìyàwó tí ń bọ́ fọmọ lọ́yàn, fún lóúnjẹ gidi jẹ, kíkùn rẹ̀ ọ̀ta kó jẹun, fún lóúnjẹ gidi jẹ. Wà kí síwájú hunna, máa raṣọ fún, máa tọ́jú ẹ̀. Ìtọ́lọ̀ ń sọnù fọkùnrin, ìtọ́jú àwọn obìnrin kó jẹ́ńjẹ gidi, kó jàmàlà gbóná kí gbogbo okùn ọ̀ta bàmá, kó fi lè bá a máa rí ọmọ fún lọ́yàn. Ọlọ́run ní ojúṣe tí yín lélẹ́yàn. Ẹ̀yin náà ẹ mọ́ kùnà lórí àti tọ́jú àwọn ìyàwó òun. Ẹ̀ẹ́dọ̀ iṣẹ́ papọ̀ ni ibi àrísìkí ni tí wà, ẹ ṣọ́gù, ẹ daṣọ sí ẹ lọ́rùn, ẹ̀fọn àná oúnjẹ gidi jẹ. Ìwọ náà tí wọ́n á ń bọ́ wàá máa transfer tí wọ́n ń bọ̀ sára ọmọ. Ṣe wá rí ntí Islam sọnù? Ṣé wá rí téèyàn ọba fún ọmọ lọ́yàn tá a lọ pálápàá ayé? Àwọn àáfàá jẹ́ kó yá pé inú àǹfààní torí pé tó lọ́ọ́ má ti lè mú nǹkan kan wá, làákàyè tí ẹ lè mọ́ gbé ni. Àǹfààní ibẹ̀ kò ṣeé kàtàn. Wọ́n nínú àǹfààní tá a kọ́kọ́ rí ná, ọmọ tí wọ́n bá lè fún lọ́yàn for the first 6 months àkọ́kọ́ tí wọn ò fomi là á, tọ́jà pọ́yàn nìkan ni, irú ọmọ bẹ́ẹ̀ máa ń ní retentive memory, brain rẹ̀ máa ń sharp, ń máa ń de nǹkan mọ́lẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ti fọmọ lọ́yàn dáadáa, ẹ ti bà làákàyè rẹ̀ jẹ́, làákàyè rẹ̀ ò lè bẹ́gbẹ́ pé. Tó ti rí nǹkan tó ọlọ́mọ kò ní jọ́ pa, ìwọ ọlọ́wà padà máa náwó sẹ́mọ̀, ọ̀wà lóde, ọ̀wà máa fowó lẹ̀. Ẹ̀ẹ́n àfà ṣe rí ₦20 nínú ₦50 yìí, ọmọ àwọn bí àmọ́ ní ọmọ yín, ọmọ rẹ lọ́mọ dákọ̀ o, ọlọ́njọ́ rí rè ó pé, ọlọ́njọ́ ọmọwé, gbogbo tí wọ́n ń kọ kì í dúró lórí rẹ̀. Wàhálà ìsinmi àná ni ló di wàhálà fún ọ lónìí o. Tó bá ṣe wàhálà àná ni kò bá jẹ́ sinmi fún ọ. Lọ wo àwọn àgbàlagbà, gbogbo àwọn àgbàlagbà tí wọ́n wà nílé kálukú, wọn náà lọ bí wọ́n léèrè pé gbọ́ bó o nígbà kékeré yín, àwọn tẹ bó o náà ṣe máa ń tọ́jú ọmọ, wọ́n máa ń fẹ́ fọmọ lọ́yàn kọjá normal time. Kódà tọmọ mi ò ṣeré lọ, bàbá tèmi sọ bá ń fọ́ mi pé àwọn á máa ṣeré lọ táwọn padà di ọyàn. Ọmọ mi ò ṣeré lọ, ọmọ mi ò ṣeré lọ, yóò tún padà di ọyàn. Tẹ bá wo àwọn ará ayé ìjọ yẹn, àwọn ará ayé ìjọ, làákàyè wọn ó múnádóko, ìwé tí wọ́n kà ń gbà náà ó múnádóko. Kí ló fà á? Kì í ṣe pé tíṣà yàtọ̀, wọ́n ní retentive memory. Àwọn àgbáyé ìjọ nǹkan bẹ tó jẹ́ pé àwa gbọ́njú bá tí wọ́n bá wọ́n sọ déètì, wọ́n sọ déètì. Ìyá àgbà wa kan, ìyá tó bí mọ́mí wa, ìyá tó tún wá bá wọn náà, so ìyá kọ́lá pè bá ní. So gbàtà wà kéke, wọ́n máa sọ, wọ́n máa gbogbo déètì ọmọ kọ ọmọ tiwọn gẹ́gẹ́ dàrẹ́tì, wọ́n máa tàwọn ọmọ ọmọ, wọ́n máa ń tó jura wọn lọ. Ẹlòmíì ibi tínú obìnrin míì budé nìsín, tó bá mọ́ ọmọ lọ skul ipe wọ́n fẹ́ rẹ́gísítà rẹ̀, tí ẹ bá bi léèrè ké ọmọ ọdún mìíràn, ẹ jẹ́ ń kí bàbá rẹ̀ náà, àjàbí ẹ jẹ́ ń wo owó ọjọ́ òbí rẹ̀, ẹ ti mọ̀ kí lè go òmu yàn dáadáa ń gbà ìyá rẹ̀, ìyá rẹ̀ tó bí gẹ́gẹ́ tó bọ́ ọmọ tó mú wá skul. Wọn ò sísẹ́ àṣẹ pé torí pé obìnrin tiẹ̀ máa ń há déètì orí jù kọ̀ọ̀kan sí tọ́ka àwọn ọkùnrin déjọ tó bímọ kò sábà kọkùnrin. But kí ló obìnrin tó wá budé lẹ́fù yẹn, àwọn bèrè kí ẹ jẹ́ ń wo orí fóònù mi ná, ẹ jẹ́ ń wo ta ṣe káwọ́sára, ẹ jẹ́ ṣe 2009 yóò àmọ́ sí bíi gbẹ̀wù dání tí o ti rí ká ìyá ẹ̀rọ mi nù jáàbù. So ọ̀rọ̀ eléyìí ṣe pọ̀rọ̀ mi àpò. Àwọn àgbàtà náà wọ́n máa sọ ni pé nígbà àwọn jagun ojúkú ìní kìíní kan dáyé, so ọdún kẹta rẹ̀ òní kìíní kan ṣe, wọ́n máa bèrè déètì àdúgbò. Àwọn tó wá lọ kàwé nínú wọn, standard six wọn kìí ṣẹgbẹ́ yunifásitì sìn. Kí ló fà á? Retentive memory ní o, brain tó sharp gidi. Kí ló sì fà á? Ọyàn tí ẹ ń mu ni, torí pé Ọlọ́run fi àlùbáríkà sí bí omi ọyàn obìnrin fọ́mọ. Natural ni gbogbo òran oúnjẹ tó jẹ yẹn, Bóun ṣe ń jẹun sí bẹ́ẹ̀ ni omi yóò ṣe máa pọ̀ sí. Gbogbo ọ̀ràn oúnjẹ tí ó ń jẹ pátá, ibẹ̀ lọ́mọ ò ti máa jẹ.
Allahu Akbar.
Wá farabalẹ̀ fọmọdé ọ̀pọ̀ dáadáa, kọ́ pọ̀ kọ́ pọ̀, ọmọ yìí ó ní mẹ́mórì, yọ ṣáà. Ṣùgbọ́n tó o bá ní àmọ́kọ́ ò lè jẹ́ ọ̀pá àwọn náà ti pálápàá ayé dèkóde níbà. Àbí ọmọ òtí ẹ̀ tí ìdáyé tán, o ti ń wó oúnjẹ ẹranko bí àwọn pàwọ́dà kan, kinní kan, mílìkì kan ní ẹ máa fún un, kinní kan fún un. So ọmọ wa ń wúwa, wa ń wúwa ẹranko. So ìwà ń wúwa ẹranko. So Islam ṣe kí ni o, kò pàmìtì wa báwọn. Ntọ́ sọ ni pé ká fún ọmọ lóúnjẹ báwọn. Ká wá padà síbi
Number two.
Number two, tá a ní pé èyàn ó gbogbo obìnrin tí bá ń fi ẹ̀tọ́ ọmọ dùn báwọn látara fífún ní oúnjẹ àyà rẹ̀ yóò padà rí ìbínú Ọlọ́run lálẹ́ kìámà. Ànábì ló sọ bẹ́ẹ̀ fún wa, sallallahu alaihi wasallam, nínú àdìsí Àbí Umama
Radiyallahu anhu.
radiyallahu anhu. Ó lóun gbọ́ tànàbí àsálà sọ yìí pé níjọ́ kan òun sùn, wọ́n wá fi ànábì lálà, wọ́n wá fi àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ lálẹ́ kìámà, gbogbo àwọn sìn tí ó máa ṣẹlẹ̀, gbogbo báwọn èèyàn ó ṣe máa jẹ̀yà, oríṣiríṣi ìyà, ibi tí wọ́n fẹ́ lò ń bẹ, oríṣiríṣi nǹkan náà fi ànábì wọ́n fi ìyà tàwọn tọ́jà wípé wọ́n gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run, bí ẹ ṣe ń fọ́ olókùúta lórí, wọ́n fi ìyà rẹ̀ pé àwọn wo làwọn eléyìí, àwọn tó gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run ni. Àwọn tó oníṣìnà, wọ́n fi ìyà rẹ̀ hàn wọ́n. Àwọn tó ní owó èlé, wọ́n fi ìyà rẹ̀ hàn wọ́n. Oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. So ń bọ̀ wá débi tí àwọn
Wọ́n sáwọn fọmọ lẹ́yìn.
Àwọn tí ó jẹ́ pé oúnjẹ tọ́lọ́ ń fún wọn tó wà ń gbáyà wọn, wọ́n àrọ́mọ ọmọ wọn ò fún ọmọ lóúnjẹ gbáyà wọn. Wọ́n wá ní kí ni ìyà tí wọ́n ń jẹ? Ànábì rí àwọn obìnrin kan tó jẹ́ wípé ejò ń san wọn jẹ láyà.
La ilaha illallah.
Àwọn ìyà yẹn, ìyanu sàárè tí kálukú ìsẹ̀mí táwọn èèyàn ó lò nù sàárè kálíkà mọ́ òtótó ní ẹ̀ ń fi hàn nàbì sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi
Wọ́n wá rí pé ejò sáà ń san jẹ láyà, ń san jẹ, ó di kòkò ìkàkà ìkàkà.
Ìjọba wọn.
Ànábì ni máa sọ pé má bá lò àhùlà, kí làwọn ẹni ṣe, kí làwọn obìnrin ṣe? Wọ́n ní àhùláhi yẹmna'na àwòládàhùnà àlìbánàhùnà. Àwọn ẹni wọn ò jẹ́ kọ́ mọ́ ó mu wàrà tọ́lọ́ ń fún wọn nígbà yà wọn fọ́mọ wọn, wọn ò jẹ́ ó mú. Wọn ní ẹ lọ ra kíní kan 1 2 3, ẹ lọ ra kíní kan 4 5 6 7. So ó bá ti pé kíní kan 8 9 10, so wọ́n ti bá wọn tó 1 2 3 4 5 6, so 8 9 10, ẹni ẹ lọ rà. Wọ́n ní ẹ̀yìn ṣé 1 2 3 4 5 6 7 8 9 10 ní à ń fún wọn. Ọ̀yà ìmọ̀lẹ́ká ẹ̀ kéjòbò wọn, wọ́n ń sẹ́ wọn ní gbàgbà ìgbùgbù ìwọ ọmọ yín mú ń bọ̀ wá dínú sáré ọmọ ànábì lọ sọ̀rọ̀ nítorí sọ àwa gbà bá a ṣe gbà tálíkà ọmọ ọlọ́yẹ tó nu sallallahu alaihi wasallam, torí pé ó ti pọ́ ọmọ yẹn lápá ayé, ó ti pọ́ ọmọ lápá ayé. Ànábì ni ẹ ṣe ń tí a ṣe nu, wọn ní tí a ṣe nu. So wọ́n tó àwọn foríṣiríṣi nǹkan míì hàn. Kódà wọ́n fi ànábì Ibrahim alayhi salatu wasalam àti Musa àti Isa, wọ́n ní wọ́n wà tó jókòó lọ́ọ̀kan o, àwọn ẹnu wàhùn yantazirunak, wọ́n ń retí rẹ o, wọ́n ń retí wa ànábì kí wọn náà wá join team o. So yálò mi bá lálẹ́ àti ẹ bá ní àlàtọ́ ọ̀la ni pé òun rí dáàdì rẹ, wọ́n ní kò tẹ̀ mọ́ bọ̀lá líkà mọ́ o, ní mòrùkúrí ẹ orí rẹ ò pé tàbí adéhùn lówó lórí yóò fún yẹn lè pé ni pé ah má lára arúgbó sí mi mọ́ o. So àwọn ànábì gan ló tiẹ̀ lára rẹ̀. Àwọn mọ̀lẹ́kà tó wá fún mi pé àwọn Ibrahim àti ànábì Ibrahim àti Musa àti Isa wọ́n retí kọ́ wá join team o. Bẹ́ẹ̀ lómi báyìí lè téèyàn bá lára arú rẹ̀ tí bàbá bàbá rẹ̀ pè pé má pẹ̀ tó fi wá bá mi o, tó bá jí báyìí pé wàláhì wò ẹja lọ sí sàrà fún dádì, èmi ọmọ ìjẹ́ wá ẹja lọ sàkùrà ní ọ̀dà kún òní sinmi lọ́rùn jẹ́ bí wàá rántí irú wa nísìn. So ẹja tẹ̀ lọ́ máa ṣàdúrà fún ẹ. So ànábì ò ti torí rẹ̀ so kó sí kíni o, kó wa sọ pé ń gbòjú ká ànábì Ibrahim mọ́ retí mi o. So wọ́n fi àwọn èèyàn hàn ànábì sallallahu alaihi wasallam. Hadith tá a sọ yìí, àfọwà Ibn Hibban ìní wọ́n gbà wá, Ibn Khuzaima wọ́n gbà wá, Al-Hakim wọ́n gbà wá, so ti báyìí Imamu Dhahabi wọ́n stamp ẹ̀ pàdé tó fẹsẹ̀ múlẹ̀ ni. So pé ànábì ṣàlàyé ìyà tóbìnrin tó kọ wàrà natural tọ́lọ́wọ́n ọba àlékè ọlá fóbìnrin ipe kọ́ máa fún ọmọ rẹ̀ tọkọ tí òjò kọ́ ọmọ jẹ́.
Tọ́lọ́mọ kò lè jẹun pa, ejò ó sì jẹ ọ́. Títí báyìí.
Yàgàfìlà tàtàmádà gọ́dání àlẹ́kà tùnádà hádà lẹ́dí wàdù wàkọ̀wáfù lìlìmádà.
Gbogbo bá a ṣe ń sọ tó àmù sí wa lójú láti lè sọ tí Islam bá sọ fún wa pé bí nǹkan ṣe rí nì, àwa gbà bẹ́ẹ̀ kí bó ṣe rí nù.
Ayé tó dojúrú ẹjọ́ ayé kọ́, Ànábì ló sọ̀rọ̀ tẹ́lẹ̀ ó gbà òdì tẹ́ bá tẹ̀lé kẹ́ tó lè sinmi.
So nínú wọ òbí fọ́mọ, pàtàkì jùlọ obìnrin, òun ni kó tọ́jú ọmọ pẹ̀lú wàrà igbá àyà rẹ̀ hàn ẹ̀yìn ò kó fi fún ọmọ. Nínú ìwọ̀ tóbi gbọ́dọ̀ ṣe fọ́mọ tá a fẹ́ jèrè, tá a sì fẹ́ kó ya nǹkan dáadáa nínú ẹ̀sìn, tá a fẹ́ bí àbídànù fèsù tí ó kó wọná níjọba àlìkíámà. So torí gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, èyí tí ó jàǹfààní tayé fọmọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èyí tí ó sì jàǹfààní tàlìkíámà tọmọ ó fi lẹ́sìn tí ó fi ríre tọ́jà pójúṣe òbí ni à ń ṣe lè ìdìfẹ́lọ́pù ara, ìdìfẹ́lọ́pù gbogbo nǹkan ara ojúṣe òbí ni. Torí pé ọmọ tá a fẹ́ kọ́ lẹ́sìn náà, kí làákẹ́ òdúró náà ni ó fi rí absorb. Tí làákẹ́ ọ̀bà dúró kò ní rí ẹ̀kan gba, wọ́n kàn máa ti káàkiri, wọ́n lè pa afẹ́fẹ́ fún lọ́lọ́ nígbà tí kò ní ní àròjinlẹ̀. Tá a bá ti wá ṣe báyìí, nínú ìwọ̀ òbí òun náà ni kó dá abẹ́ fún ọmọ, dídábẹ́ fọmọ. Eléyìí oríṣiríṣi òun làwọn ọmọ sẹ́ni tí Islam tí a bá sọ kò lè tí a lójú àti lè sọ láéláé. Kí ni ìdájọ́ rẹ̀ nínú ṣẹ̀ríà Islam? Ìran ọmọ méjì ní bẹ, ọkùnrin wà, obìnrin wà, ìdájọ́ méjèèjì yàtọ̀. Àkọ́kọ́ fún tọkùnrin, kò sí jiyàn kankan bẹ́ẹ̀, àwọn àáfàá jẹ́ kó yá pé ọ̀ràn yẹn ni kéèyàn dábẹ́ fọkùnrin, torí pé tẹ́ ẹ̀ bá ilé bọ́kùnrin gan dábẹ́, tẹ́ ẹ̀ bàbá dábẹ́, tó bá ń kírun kò ní nírun, torí pé ìtọ̀ yóò máa sodojọ́ síbi ẹ̀yọ́ rẹ̀, yóò máa sodojọ́ síbi awọ tó wà lójú ara rẹ̀ ni. So gbogbo àwọn ẹ̀yọ́ tí bá ń ṣe yóò máa sodojọ́ síbi awọ yẹn. Téèyàn bá dẹ̀ ń kírun pẹ̀lú ẹ̀gbin kò nírun. Ara ń tá a fi wá mọ̀, Ọlọ́run pàṣẹ fún Ànábì sallallahu alaihi wasallam ipe àti ránsì wà nàbì á ní tẹ́bì mi sèǹtì Ibrahim bá ṣe ẹ̀ẹ́dì bọ́lọ̀ ń ṣe nífẹ̀ẹ́ ànàbì tó, ó tún fẹ́ kó ní mẹ́ńtọ̀. Gbogbo láì tó ọba wà wàá gbà fọ́gà tó bá wà, ọ gbọ́dọ̀ lẹ́nìkan tí ó jẹ́ bí role model tó gbé wájú báyìí tó máa wò. Bánabi ṣe jẹ́ ogun ọ̀gá ogun àwọn ànàbí Ọlọ́run tó wá fi Ànàbí Ibrahim ṣe role model rẹ̀ pé ó máa wò kọ́ ṣe. Ìwọ wà lẹ́ni tó ń wò kọ́ sí kankan tiẹ̀, ò ní role model, ọ̀ lẹ́ni tó lè bọ́ sọ̀rọ̀ gan tó lè gbọ́, o kò parun nìyẹn. So àwọn àfọ̀ wa ní ọmọ 80 years gan ànàbí Ibrahim wà, tọ́lọ́run fi sọ kí ni o, tọ́lọ́run fi pálásẹ wípé ìwọ Ibrahim lọ dá abẹ́. 80 years ńlọ́dà kèébí má kèé níyàwó, ó sì dá, àbí kèébí má jẹ́ oníkèé níyàwó, kèébí má, ó sì lọ dá. Tó títọ́ pinnu wọ́n á ní tó bin àwọn àfọwọ́ àwọn fàmọ́ra wọn lọ́wọ́ sọ̀rọ̀ yẹn ni sáfẹ́ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n sọmárìlì kákàrà sí sọ́mùlì rẹ̀. Kódà bí ìjọba bá ń sọ pé ẹ má dàbí fáwọn obìnrin o, ẹ má ṣe gbá o, ẹ má ṣàwo, ìdájọ́ Islam là fẹ́ sọ ẹ̀. Ìdájọ́ tọbìnrin nínú ṣẹ̀ríà Islam ọgbẹ̀lẹ̀gẹ̀ ni, ọgbẹ̀lẹ̀gẹ̀, ó nídìí àkíyèsí tó yàtọ̀. Ìyẹn láti máa pàkíyèsí ìjọba pé kí wọ́n lọ ṣèwádìí ìmọ̀jìnlẹ̀ dáadáa, kíjọba lọ ṣèwádìí ìmọ̀jìnlẹ̀ dáadáa. Ìdájọ́ tóbi èyí ṣe ń tẹ́nìkan kẹsàrí sọ pé ẹ ṣe báyìí, nítorí pé nǹkan tí wọ́n fẹ́ mú kúò. Àwọn àfáà ní obìnrin kan wà tí máa ń dábẹ́ fáwọn obìnrin nílùú Mọ̀dínà, bó ti ẹ pàdé ìsìn yẹn dráfù wà ń bẹ̀, ṣùgbọ́n ó níbi tá a ti máa ń lo àdéhìsì dọ̀yìfù náà, àmọ́ a kàn gbọ́dọ̀ sọ ní báàbù pé Fáwa tá a bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ mùsọ́lá hadith tá à ń kọ́ mọ̀ nípa hadithi kákàlẹ́ bá a mọ̀. So àwọn hadithi dọ̀ yìí fún bí tá a ti máa ń lò tún wà. Pé ànábì wa máa ń sọ fárábìnrin yẹn pé látẹ̀ni haniki má họ jìnnà o. Ntí wọ́n fẹ́ mú kú òfòbìnrin kínkínní báyìí ni wọ́n gbọ́dọ̀ gé kú ń bẹ̀, tíntínní ni wọ́n gbọ́dọ̀ gé kú ń bẹ̀. Àwọn àfáà wa jẹ́ kó yá pé Fíráúnà ó ní mẹ́tọ́ọ̀dù tí fi ń pa àwọn obìnrin lápá ayéláyé rẹ̀ lànàtúlálẹ̀, wọ́n ń pè ní khitanu Fíráúnì. Ọ̀nà tí máa ń gbà sí ni pé àwọn obìnrin nígbà náà Fíráúnà ó ní wọ́n bá wọn mú nǹkan yẹn kú, wọ́n wà á họ́délẹ̀. Tí wọ́n bá ilé họ́délẹ̀ fóbìnrin ọ̀dọ́kùn inú bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ márẹ́jì yóò ní kíni, èmi gẹ́gẹ́ ṣe wà ọkùnrin ni mí, kò sí kò ní ṣọ́ṣọ́ ọ̀gì kankan mọ́lá, kò mọ nǹkan kan tí wọ́n ń pè ládùn kankan, wọ́n ti pálápàá ayé nu bẹ́ẹ̀ fi sanko ẹ máa fi sanko lọ ni. Fíráúnà wà fi hàn roko, wọ́n wà ṣiṣẹ́ bí kò wulẹ̀ ní ká sọ pé bí akúra wọ́n ti dakúrọ̀ rẹ̀ dì, kì í ṣe pé bí akúra mọ́, àwọn gẹ́gẹ́ lòríjìnà akúra. Bẹ́ẹ̀ bá rí bọ́kùnrin máa ń fọ ọkàn bígbà tí ń fọ ọkàn gidi torí wọ́n ti pálápàá ayé. Ntí Fíráúnà ṣe fáwọn èèyàn rẹ̀ nu, ó fi hàn pé ntí wọ́n fẹ́ bá obìnrin mú kú nǹkan adùn ni. Àwọn ẹ̀yà kan wá wà, àwọn àfáàní ìdájọ́ tá a gbé kalẹ̀ ni pé a wà máa wo ẹ̀yà kọ̀ọ̀kan tàbí inú ọ̀ràn kọ̀ọ̀kan. Àwọn èèyàn kan mẹ́tọ́ jẹ́ wípé ní ẹ̀yà wọn, adùn ara wọn bọ́lá ń ṣe dá wọn, adùn ara wọn máa ń pọ̀ ga àwọn obìnrin wọn tí wọn ò bá tí rọ̀pìn ga ara wọn ìbalẹ̀. Irú àwọn eléyìí tẹ́ ẹ̀ bá bá wọn dá, ẹ jẹ́ kí sínú ọ̀pọ̀ láwùjọ ni wọ́n fẹ́ lè máa ti sùkò àgbàdo bojú ara lójú títì. Ẹ ti sọ di ajá títì nu. Irú àwọn bá wọn gbọ́dọ̀ bá wọn dá. Àwọn ẹ̀yà kan bẹ tó jẹ́ pé ìran wọn àbẹ̀yà wọn, wọ́n máa ń fún àwọn ọkùnrin wọn ní timetable ni. Lẹ́yìn oṣù kan tó bá ti súnmọ́ lẹ́ẹ̀kan, irú àwọn bá ẹ má bá dá o, tẹ́ ẹ bá tún bá dá ẹ sọ́dọ̀ ọkùnrin pátápátá ni o. Irú ẹ̀yà ni o, tí àkọ́ ọmọ tí ń bọ̀ láyé àti ìmọ̀ tó gbé wá, ṣùgbọ́n majority tí bá ń ṣẹlẹ̀ ní ẹ̀yà rẹ̀ ní bí tribe tó wà bó bá ṣe rí. Àwọn kan mẹ́tọ́ jẹ́ pé kò pọ̀ jù kò kéré jù, tó bá wù yẹn lè bá wọn dá, tó bá sì wù yẹn ẹ lè má bá wọn dá, tẹ́ bá sì bá wọn dá tíntìní náà lẹ́ẹ̀tún mú kó ń bẹ̀. Àwọn tá à ń sọ náà bẹ́ẹ̀ bá wọn dá tíntìní náà ni, torí pé tẹ́ ẹ bá ilé mú kọjá nọ́mà, kódà bọ́kùnrin ń súnmọ́ kò ní í mọ̀ pọ́kùnrin kankan ń súnmọ́, òun gan ti dọ́pin. Sẹ́ni pé ó wá gba ẹ̀sọ̀ bóyá ojú kan làwọn onísáyẹ́ǹsì kan fi ń wò ni wọ́n kẹsàrí gbé ìdájọ́ jáde. Islam wa ní kásìkí ni o, ká dábẹ́ fọmọ. Tí a rí ta bá dábẹ́, Yorùbá wá fi pákéjì tí wọ́n sí. Ẹ̀mọ́ pákéjì ni pé níjọ́ Yorùbá bá dábẹ́ fọmọ, kí ń sọ fún yàn, wọ́n sọ fún à má jẹ kódà bí ẹ bá dé ìyàlẹ́ àtìyàwó yọ gbọmọ lọ ẹni kò ní mọ̀, wọ́n fẹ́ẹ́ lè fi pamọ́ fọ́kọ kò wá lè tó bá. Kódà inú téèyàn tó lè fún yàn ló ń jẹjẹ lé lórí pé kí ló dé abalagbájá dájọ́ abalagbájá dábẹ́ ẹ̀yà ẹ̀fọn ló ń jẹ pé Ọlọ́run tó ṣe lé. Ìsìlámù gan sọ pé ká fún pákéjì ká tó máa sọ Yorùbá lẹ́vù lélẹ́yìn, ó tún lè fún yàn ló ń jẹ pé alihamudulilayi ọmọ ẹ ti dọkùnrin lónìí àbá. Ṣùgbọ́n ń gbọ́dọ̀ pé nínú yóò wulẹ̀ mọ́ síra yín pé tí wọ́n bá yé rẹ̀ jẹ́ ni, tí wọ́n ó ṣèkan ni, ogun ìdílé kan, ogun gbá, ogun kẹ̀kẹ́, ogun sáà ni wọ́ọ̀ ni o, ogun láyé. Lẹ́yìn eléyìí tá a bá ti yọ àwọn dídá kù nínú nǹkan tó tún kù nínú ojúṣe òbí, kódà nítorí ká tèmi lẹ́yìn ọmọ ọ̀dà kéèyàn ò tètè bá ọmọ dá nígbà tó wà lóṣù kó tó máa pọ́dún, kó tó máa pọ́dún, torí pé gbogbo ònira ẹ̀yọ́ bá nira àgbà kékeré lọ. Kì í ṣe pé wọ́n àdẹ́n tó ti dàgbà òun àtàlábẹ́ wọ́n jọ po nǹkan tó bá yí ń pa tàbí tá Yorùbá gan sọ wọ́n ní àdàgbà kọlà síso ní so. Ṣé bó bá ṣe lè lórí kójú ó dúdú tó àwọn làtí ń bá pọ̀lọpọ̀ àwọn bàbá wa kọ́, wọn à lè ti gbẹ́n kọjá pé wọ́n á mú ọ̀dọ̀bálẹ̀ síwájú alábẹ́ wọn ò ní kànṣẹ́ lọ́rùn dandan pé wọ́n wà bójú àwọn jẹ́ láéláé. Ṣùgbọ́n kálukú ọmọ ẹwà dúró ẹ̀jẹ̀ tí ó já àwọn èèyàn náà dájú, ẹwà dúró ẹ̀jẹ̀ tí ó jáde nígbà tí wọ́n fi dọ́mọ ọlọ́mọ dọ̀bálẹ̀ kí wọ́n máa kọ nǹkan 18 sí yẹn lẹ́ẹ̀kẹ́. Wọ́n sá kẹ́kẹ́ wọ́n tó wá sá torítorí àwọn ọlọ́mọ ni mo dúkò fún àwọn bàbá wa. So tí a ṣe lágbára o.
Èèyàn bá nínú ìwọ̀ ni pé àti ń lé ọmọ ń bọ̀, àti bá dábẹ́, ọmọ tí wàá fẹ́ máa sọ̀rọ̀. Àwọn àfáà ní ká ṣe istiftahu alaliwalad bí kalimati tawhid. Ọmọ wa kájọ́ jẹ́ pé ọ̀rọ̀ tí ó mú jáde lẹ́nu kó tiẹ̀ fẹ́ sọ̀rọ̀, gbólóhùn la ilaha illallah òní gbólóhùn tó dáa jù, torí pé níta bá ti ń sọ létí rẹ̀, ṣùgbọ́n lómi èpè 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 lọ́mọ ọ̀rọ̀ kọ́ fi mú mẹ́nu. Àwọn èèyàn ń ṣe èpè. Ìfẹ́ máa dákọ̀ ẹ̀yà lórí ọ̀rọ̀ abẹ́dá tí mo sọ lọ, kálukọ́ wa wo ibi tí kálukú bìlọ́ǹgì sí, àsàmẹ́ǹtì inú kálukọ́ lọ́ máa wò sáwọn kan ìran kan. Ẹ jẹ́ n fi Nàìjíríà ṣàpèjúwe: Haúsá, Ìgbò, Yorùbá. Àwọn wo ni ṣọ́ṣọ́ ọ̀gí wọn kọ̀tà pé bí wọn bá rọ́pìn wọn ò lè tí gbádùn wa nínú àwa mẹ́tẹ̀ẹ̀ta? Àwọn wo lọ́jà yìí pé ìwọ̀ntúnwọ̀nsì lọ́rọ̀ wọn, ṣùgbọ́n náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta kò sí rọmí àpò níbẹ̀, kò sẹ́lẹ̀ kẹta Nàìjíríà ká sọ ọ wá lè mọ̀ wà nù fámílì ẹlòmíì ò pé sẹ́rẹ̀ bí ìyá rẹ̀ náà ti rí náà, ṣùgbọ́n kí bọ́yá tíráìbù lódìdí. So akànlé káà méjì kan tó sọ pé àwọn eléyìí champion, so àwọn eléyìí tí àtàwọn Yorùbá eléyìí ó sì wà ní òkè mo jẹ́ ti ń sọ ánsà náà, so pé àwọn eléyìí wọ́n wà ní ìwọ̀ntúnwọ̀nsì, kálukú àmọ́ wà lábà àsàmẹ́ǹtì ni kálukú ọmọ wà. Kájí kọ́ mọ́ sọ gbólóhùn dáadáa jáde. Òbí mi èpè èpè, ṣé gbọ́ ẹ̀yin òbí tẹ́ ẹ máa ń ṣe pé wàhálà ọjọ́ ọ̀la ni, torí pé nínú nǹkan tó lágbára jù láyé, ànábì ní àdúrà mẹ́ta kan bẹ àbí èpè náà mẹ́ta kan bẹ tó jẹ́ pé kò sí ìbùyẹ̀ má sọ ni má rí bẹ́ẹ̀. Àkọ́kọ́, àdúrà òbí lórí ọmọ, àbẹ̀pẹ̀ èbí lórí òbí lórí ọmọ. Bákan náà, àdúrà arìnrìn àjò, ẹni tó jẹ́ arìnrìn àjò tó wà ní travel, tó bá bẹ lọ́n, tó tẹ́wọ́ sọ́lọ́run, lọ́mọ ń gbà. Bákan náà, ẹni tá a ṣàbòsí sí. Ìtafẹ́ lò ní pé Ọlọ́run bá àlékí ọlá kò mọ̀ pé àwàdà ni àwọn ẹ̀yà kan bẹ wọ́n ní èpè Ìjẹ̀ṣà àdúrà la jẹ́, àdúrà kọ́ o, kéèyàn má fi ṣe èpè Ìjẹ̀ṣà àdúrà la jẹ́ rárá o. Èyí ń fi èpè ẹ wo àwọn ìyá wa láyé ìjọ wọn wà máa ṣàdúrà fọmọ, ìwọ ọmọ olóríire, ìwọ ọmọ tó ràn mí mọ́kà, ìwọ ọmọ tó ṣe báyìí, ìwọ ọmọ tó ṣe, inú ń bí wọn ni o, olóríire mà ní wọ́n ọmọ yìí. Bó làwọn obìnrin tòní ṣe rí nígbà òbí bá ń sọ fọmọ rẹ̀ pé Ọlọ́run àlàkà rẹ ni lẹ́nu òbí, ìwọ ọmọ ẹ̀ ò ní rálàánú, ẹ̀ máa gbọ́ lẹ́nu òbí sọ́mọ tí ò bá rálàánú ṣègbèsí ayé tiẹ̀ da, tí ò bá rí aláàánú sẹ́ ṣègbèsí ayé tiẹ̀ da. Ìwọ ọmọ ẹ̀, bó o ṣe ń dààmú mi yìí, bó o ṣe ń dààmú mi, Ọlọ́run wa ń rò gbogbo àwọn ló fi jẹ́ pé àwọn tá a jẹ́ stúdẹ̀ǹtì mímọ̀ ní tí ó yẹ lómìn ni pé àlùbáríkà wọn kì í jẹ́ pé ọlọ́jà bíi tí wọ́n ti tà. Gbogbo àdúrà tó ga ń ṣe tá a fà ń ṣe fọmọ níjọ́ tí ó ṣe nǹkan kan, barakallahu fik, sẹ́ni barakallahu fik, Ọlọ́run fọlá àlùbáríkà, barakallahu fik, barakallahu fik, barakallahu fik plus barakallahu fik, òní máa ń jẹ́ kí mustakbalu ọ̀dà. Ọ̀rọ̀ wa gèlè wà fà ọba àgbà yọ sàṣàdúrà kan ara ẹ̀kọ́ náà ádá òwúwa lẹ́kọ̀ọ́ sí aṣíwájú rẹ kan yọ ká ọ̀là àlùbáríkà, ọ̀là àlùbáríkà, ọ̀là àlùbáríkà. Kéèyàn tẹ́rí sí pé òótọ́ wa tọ́ wáyé sí bẹ́ẹ̀ kọ́ máa sọ fún yàn pé kàdáfọ̀ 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 ọkàn gbọ́n oko kódà kéèyàn mọ̀ pé kò ní í sẹ́ èyàn ọkọ̀ gbórí kó mẹ́rin pé ah kàdáfọ̀ kàdáfọ̀ bíbó kọ́ bí wàá mọ̀ mọ̀ kọ́ wa ní ọmọ sẹ́ni pé ìwọ ọmọ ẹ̀ ò lè rárá àánú mọ́láyé rẹ. Ẹgbọ́ ọgbọ́ lẹ́nu òbí.
Ìfàsílẹ̀ sáà.
Ṣé tó máa yan ọ̀bà rí aláàánú ṣé gbèsè ayé tiẹ̀ dáa?
Fàtúbùtàlá.
Ọmọ wa padà dàgbà tán, ìwà ń sáná ní káàkiri gbogbo ẹgbẹ́ rẹ̀ láṣeyọrí, ó ti wá gàgé ọwá ní òtí ẹ̀ mórí tí wọ́n yẹn wà orí èpè tó ọtí sẹ́ láti kékeré lọ fi kó bọ́ mọ̀.
Iná libala muwakkalun bil mantiki.
Àwọn ọ̀rọ̀ kan bẹ táwọn èèyàn tí wọ́n rẹ̀ bí káwọn ké Ọlọ́run làánà rẹ ni. Ìtumọ̀ rẹ̀ nípa àánú Ọlọ́run ò lè léyìn bá ìtumọ̀ làánà nù ọmọ tiẹ̀ tó bí. Irú kí ni ọba wa ṣe? Irú kí ni ọba àdánwò tó fi wá jẹ pé èpè ni? So gbogbo ìtọ́mọ̀ míì wọ́n wá bí léèrè ntọ́sẹ̀lẹ̀ ní Ìbàdàn yìí ni o, tí ẹ mọ́ ọmọ lọ skul, tí ẹ ní kí ló kọ rẹ, Kí ló kọ rẹ? Àwọn ní kí ló kọ rẹ? Ó ní ọ̀dà akọ rẹ. Kí ló kọ dádì rẹ? Ó lórí ibú. Ah, olórí ibú igbó wọn á lọ pè ya rẹ wá. Ń gbọ́ jẹ́ pé àtọkọ àtìyàwó wọn èpè ní ẹ fi máa kẹ́ olórí ibú wá bí òun náà ní wèrè kí ló wí sẹ́mọ̀. Ọmọ wa rò pé bóyá sọ́ọ̀nì èmu ni, inna lillahi wa inna ilaihi raji'un. Ó rò pé sọ́ọ̀nì èmu dádì òun ni, àbí ó rò pé ó kọ bàbá àwọn gangan ni olórí ibú, pé ìyá àwọn ni wèrè. So ẹ máa gbọ́, òbí méjì, ọmọ wa ń grab ẹ̀. So ló jẹ́ pé ẹ jẹ́ ká gbìyànjú ká rí i pé ntọ́ mo mú jáde, environment táwa wà ìní ń bá kálukú mú ọmọ tí ọmọ ọkọ fi sọ̀rọ̀ jáde. Ẹ̀yin tẹ́ wà lọ́jà, ẹ tọ́jú ọmọ láàrin ọjà. Olúwa o, ìdààmú àdúgbò ní ọkọ fi sọ̀rọ̀ jáde pé wàhálà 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 wàhálà, ọmọ náà wá ń ṣe wàhálà, inú òbí náà wá ń dùn. Ọmọ àti akọ fẹ́ sọ̀rọ̀ láyé, wàhálà ní kọ́kọ́ ń sọ wàhálà ẹ ṣé nǹkan rí nu, torí pé ẹgbẹ́ bẹ́ẹ̀ ti ń play orin ló ti tọ́jú ọmọ dàgbà yìí, torí nǹkan ó ti gbọ́ ọmọ gan bí bá mú yàn lọ́ba yóò máa mírí ní ọyàn ni pé wọ́n ti ń play wàhálà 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 wàhálà, yóò sọ̀rọ̀ báyìí, wàhálà ló fi sọ̀rọ̀. Ṣé wàhálà ti adé sínú ìgbésí ayé ọ̀nà báyìí? Kí ọmọ rí nǹkan rẹ sọ bórin bá tiẹ̀ wá kọ́lọ̀ ń kọ́sàánú wa ibi tá a ti stop nu. Ṣé ẹ rí lọ́la àwọn mùsùlùmí mi ọmọ sọ pé kíní kan wọ́n mẹ́rin àmọ́ jẹ́ńjẹ́ kíní kan. No, Ìsìláàmù ó lájọ sàṣepọ̀ dáadáa o, wọ́n sì àgbọ́yé o. Ṣùgbọ́n tẹ́rí ẹ̀ ní ráwọn àáfàá tí wọ́n máa pariwo pé ẹjẹ́ jẹ́ kíní kan ní ẹjẹ́ gbá ní, ẹ rí i pé irú wọn nínú àwọn ẹ̀sìn yẹn náà tí wọ́n jọjọra wọn ni. Kí nìdí? Ṣẹ́ra àwọn mùsùlùmí a ní alùsùnà. Alùsùnà lẹ́yìn tó sọ yìí pé n tá a bá fẹ́ ṣe nínú ẹ̀sìn, ẹ jẹ́ á rí i pé n tànàbí sọ ni tọ́lọ́ ń sọ, tànàbí sọ tààrẹ́ rí rẹ̀ nínú Kùránì, ẹ̀rí lálùsùnà ń bá káàkiri o. Ṣùgbọ́n àwọn oníbídíà kékeré ní sọ́rọ̀ ẹ̀rí lélẹ́yìn ni kánàbí òdúró láyé rẹ̀ jọ ń tó báyé mu ní ìsìn náà. Bó sì wá wà nínú ẹ̀sìn Christianity náà nù o, àwọn kan bẹ tó yẹ kí bí alùsùnà nù Christianity ní ẹ hánrán, bí àwọn ajẹ́rìí Jehovah, bí àwọn Deeper Life, wọ́n ju àwa ń bẹ̀ wọn tó jẹ́ pé àwọn náà mọ̀ sọ pé no, ní tí ó bá ti bí àwọn 7 days, wọ́n ní ní tí ó bá ti sí nínú Bible, àwọn ọ̀tẹ́lẹ̀. So tẹ́wọ́ tí àwọn bídíà nù tiwa, àwọn wà máa gbé àwọn bídíà nù ti àwọn àti náà ṣe kò síbi àdàdálẹ̀ àdàdálẹ̀ náà síbẹ̀ ni àwọn tí wọ́n mọ̀ fáìtì fún pé no, Christmas níbo ló wà nù Bible, níbo ní ẹsẹ̀ níbo lọ́wọ́ tiẹ̀ tó wà mọ̀ ìwọ àfa àtọwọ́ aran kankan tó ọ̀ràn kankan ní Jerusalem, Bethlehem, níbi ibùjẹ ẹran tí wọ́n bí Jésù sí, tí wọ́n bí Jésù sí. Wọ́n nullify Christmas December 25 lọ́dún yìí. Gbogbo ayé gbọ́ pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, àwọn ò ṣe. Nígbà àwọn ò ṣe ń bi tí wọ́n ti bí yàn tí wọ́n wá fẹ́ kú Nàìjíríà, àáfà tí wọ́n wá yí ọ sọ́ọ̀mù kó yẹ wọ́n tó wá ń gbọ́ mi mọ́jì wọn kó bọ̀ pé kì í sọ ordinary oúnjẹ, torí pé wọ́n rí i pé ṣọ́ọ̀ṣì nǹkan yẹn téèyàn bá lọ wò, Róòmù ló ti wá. Àwọn òòṣà tí wọ́n ń bọ láwọn àsìkò ìgbà náà ní pọ́nsọ̀kẹ́ àwọn Nàìjíríà wà gbọ́yùn rè rárá. Tó bá jẹ́ pé nǹkan mi kódà tó bá jẹ́ wípé ọdún tó wà nínú Báíbù táwọn Christian fẹ́ ṣe tó wà nínú Báíbù tí ẹ̀sìn hà láwọn wọn kí wọ́n ṣe, tí wọ́n bá ṣe ń jẹ, àwọn mùsùlùmí lè jẹ́. Ntí ó yẹ náà, ntí ó yẹ pọ̀lọpọ̀ nù o, bọ́tí ntí ó sì ń bẹ̀, torí pé ntí ó sì nù Kùránì tí wàá gà gbọ́dọ̀ gbà bó láti wá gba tí ó sì nù ìwé oníwèé mi, ntí ó yẹ gángan nù o. Ṣùgbọ́n dákun, ìwọ tó ń gbọ́ mi, fàárùn súnmọ́ àárùn súnmọ́ àárùn kò ní dá kéèyàn wá dé kí a máa kún lé ó tiẹ̀ wá fẹ́ wọná lápẹ̀rẹ̀ pọ́lọ́n fẹ́ bínú sí yàn kó wá nítorí kíni? Torí oúnjẹ.
شقاء
المرء من أجل الطعام،
شقاء
المرء.
Ló jẹ́ pé sẹ́rí ọ̀rọ̀ súnà bá ti máa ń sọ ẹ kàn máa rí i pé ìgbọ́ kàn máa wá bọ́ wa jẹ́rìí sọ̀rọ̀ ni. Ṣé last year wọn ò cancel rẹ̀ náà? Nígbà wọn cancel rẹ̀ ní this year nǹkan pé no, àwọn náà rẹ́rìí fún àwọn rẹ́rìí fún àwọn òṣè má níbi tí wọ́n ti bí Jesus Christ. Ṣùgbọ́n àwọn múlùdì inú tí a ti ń ṣe mólúdì lọ, àwọn ni wọ́n máa pariwo ẹjẹ́ ajá kìíní kan nígbà tí wọ́n pé ní táwọn náà ń ṣe kò wulẹ̀ lẹ́rìí inú Islam náà. Ẹ wá nǹkan mi ṣiṣẹ́ ti gbọ́. Ọlọ́run ṣàánú wa. Zero kí la àwọn tá a fẹ́ pè wọlé, 09098889939, 09098889939, 091242939. Ìbéèrè láàrin ìṣẹ́jú bíi 3 kan péré, insha Allah. Hello, salamu alaikum. Náà kí lẹ́yìn sà alámàmì.
Wọn ò tó dádó lọ́dún 2, àwọn àgbàlagbà ní sọ́rọ́ wọn ní wọn ò dádó lọ́dún 2 ńgbà náà. Ọdún 3 làwọn àgbàlagbà ní orin tí ẹ máa ń kọ́ primary school ńgbà kan. Ah, bàbá wa láwọn tí ń rìn, àwọn tó padà lé, àwọn tó lọ mọ yẹn níwájú àwọn ìyá. Àmì o, ẹ ṣé bàbá wa o. Náà, hello. Wa alaikum salaam tó kàtó.
Ẹni nínú méjì tó wà lẹ́yìn àlùwàlà wa já tó wá ń pè máàmù ẹjọ́ sẹ́nìkan náà tó wá jẹ́ pé máàmù ti fẹ́ rùkú, ó sì fẹ́ lọ fún un sóní ọ̀run àbí òní ọ̀run.
Ṣé ẹnìkan tó kù? Ah, ìgbọ́ béèrè yẹn tó fi rè ìbọ́ béèrè yẹn tó fi rè o. Ṣùgbọ́n táwọn ẹnìkan bá já ẹni ọ̀pọ̀ sẹ́gbẹ̀ẹ́ mọ́mù ti ẹni tó kù. So tó àyè pa olùwọ́lá mọ́mù lọ́jà yóò fẹ́ nìkan wájú. So náà. Hello. Wa alaikum salam. No, tó bá ti lọ ọkọ̀ mọ́dún ṣe é rí ọ̀pọ̀lọpọ̀ company kálukú máa ń ṣàkáǹtì ní ending of the year báyìí tí wọ́n sì fún àwọn customer wọn ní nǹkan. Ìyẹn ò ní í ṣe pẹ̀lú Christmas, kò ní í ṣe pẹ̀lú nǹkan kan ju pé mo fi ń fún customer ní nǹkan. Ìyẹn èyí ṣe tọdún. Ṣùgbọ́n tó wá sọ pé no, òun fi ń kí ọdún ni o fún ọdún tó ń ṣe, ìyún ó ti ní í ṣe pẹ̀lú ọdún ìdájọ́ tọdún ní bẹ́ẹ̀ fún. Náà, wa alaikum salaam tó kàtó. Yes sir. Ẹ rà bàbá. Kò yá o. Wọ́n ní bá wọn parí rẹ̀, súnà nábì ò sí bá bínú.
Súnà Nábì ò ṣe bá bínú. Súnà Nábì ò ṣe bá dìtẹ̀. Tẹ̀bárẹ́ ní tó ń bínú súnà, ó ti rẹ̀ wọ́n, ẹ fún wọn lágbo mu.
Náà, ah, ó ti já. Ah, so, ẹ̀yin náà lẹ́ni ọba yẹn parí rẹ̀ o.